A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún sọ wá di àsìkò tá a wà yìí. Gbogbo ọpẹ́, gbogbo a dá padà fún ọba dáníwáyé. Bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Liveth Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti wà níkàlẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. A gbàdúrà pé Ọlọ́run bá túnbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àmín Jésù.
Ìpè yín kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Lónìí, a fẹ́ ṣàgbéyẹ̀wò gbólóhùn kan tó máa ń jáde lẹ́nu àwọn èèyàn, pàápàá àwọn tó bá jẹ́ ọmọlẹ́yìn ìgbàgbọ́. Wọ́n á ní Ọlọ́run àwọn wòlíì, àti pé gbogbo àwọn náà máa ń fi kíní yìí gbàdúrà pé Ọlọ́run wòlíì lágbájá, Ọlọ́run wòlíì kíní kan, Ọlọ́run wòlíì tàmẹ̀dùn. Àwọn àwò pé kíní máa ń jẹ́ nǹkan tó máa ń kọni lóminú pé tí Ọlọ́run àwọn wòlíì tá à ń sọ náà ní Ọlọ́run gbogbo wa mọ̀ tó jẹ́ Ọlọ́run ọba dáníwáyé. Ẹ̀ á fẹ́ kẹ́ ẹ bá wa nà ní ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ bá wa nà ní pọ́npọ́n, kẹ́ ẹ bá wa tú ká mọ̀ ìyàtọ̀. Kí ni ìyàtọ̀ Ọlọ́run àwọn wòlíì àti Ọlọ́run?
Ojú tó lé ọ̀run á túbọ̀ máa mí sí yín o.
Àmín.
Àwọn nǹkan tẹ́ máa ń gbé kàmí láyà yìí wẹ́, ẹ̀mí mọ́ Ọlọ́run á ràn mí lọ́wọ́.
Àmín, àmín.
Torí eléyìí ó tún yàtọ̀ ní ohun àrà tẹ́ sọ, tẹ́ tún sọ jáde lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí n kọ́kọ́ tó dáhùn èsì yẹn, mo fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ tí ẹ dìde fún ìrànlọ́wọ́ lórí ìsọjí ọlọ́sẹ̀ 7 tọ́lọ́run ní kí n gbé kalẹ̀, tí Ọlọ́run fẹ́ fi ṣe bọ́jẹ̀tì orílẹ̀-èdè yìí, tá a pè ní Destiny Recovery, I am a King. So tí ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ jẹ́ ọba, tẹ́ ẹ wá ń jẹ̀jẹ̀ ẹrú, tọ́lọ́run fẹ́ mú ìjẹ ẹrú kù láyé oníkálukú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà lókèèrè òkun, tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀ ń bọ̀ nínú program yẹn, tẹ́ ẹ dẹ̀ ń gbìyànjú láti dá sí i. Wọ́n á tún wá fàsìkò yìí bẹ̀bẹ̀ ẹ̀yin tẹ́ ní kí n gbé àkáǹtì yẹn sí orí tẹ́lì, mo máa sọ nísìnyí. Ìwọ náà mú báyìí rẹ kó kọ́, kó dá sí, dá sí, kó fìlẹ̀ ẹ̀, má kàn dá sí ní dá sí yẹpẹrẹ, nítorí tọ́lọ́run bá fẹ́ dùn ẹ́ nínú, tó bá máa lọ dùn ẹ́ nínú, kó máa dùn ẹ́ pé ah, ká ní mo ti mọ̀ nbá ti dá sí rẹpẹtẹ. A ní lot of millions of naira tá a fẹ́ lò fún program yẹn, torí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló gbọ́dọ̀ mọ̀ pé ó ń ṣe nǹkan, even labroad táwọn èèyàn máa dé. So a ti rí ibi tá a fẹ́ lò, but owó rẹpẹtẹ ni àdẹ̀ tí náǹfààní láti lè sanwó yẹn dípò pé a máa sọbẹ̀ jáde. But Ọlọ́run ti dárúkọ program yẹn pé Destiny Recovery, I am a King. So kó lu akó pẹ̀lú wa. Now nọ́mbà àkáǹtì yẹn lélẹ̀, First Bank, so 3116216778, First Bank. Gbọ́ lẹ́ẹ̀kan sí, 3116216778, First Bank. So Michael wà nínú orúkọ tí o máa rí níbẹ̀, tàbí kẹ́ pe nọ́mbà mi náà tẹ́ bá ti send ẹ̀. So torí ó possible kó yẹ pé máa súre fún yín. Ọ̀rọ̀ gbólóhùn ọ̀kan, ọ̀rọ̀ kan lásán tó bá fi ẹ̀mí tó fi dá sí ọ̀rọ̀ yẹn, gbólóhùn ọ̀rọ̀ kan ó lè yí gbèsè ayé ẹ padà. Ká tó ṣe destiny recovery gan, destiny ẹ lè ti bẹ̀rẹ̀ sí gbà túnṣe. Nǹkan kan tó bá ń dùn ẹ́, tó jẹ́ pé o ti bá èèyàn sọ, ti káàkiri lé lórí, rántí obìnrin orísun ẹ̀jẹ̀, wọ́n ti gba gbogbo owó ọwọ́ ẹ̀, wọ́n lù ń jìbìtì. Wọ́n nìkan kọ́ náà ń lù ń jìbìtì o, kò má fi yẹn, kò má fi yẹn nígbà tó rí ayọ̀ ẹ dé, kò má ká ọgbẹ́nu. Wọ́n nìkan kọ́ náà ń lù ń jìbìtì. Jìbìtì ti wà láyé ti pẹ́. Wọ́n lù ní obìnrin orísun ẹ̀jẹ̀, wọ́n lù ní, wọ́n gbá gbogbo ohun ní ẹ̀. Ẹlòmíì ò dẹ̀ lù ń jìbìtì, ṣùgbọ́n ohun tó mọ̀ ló ṣe fún, ṣùgbọ́n kò ká awọ yẹn, ò ká ojú lù, ìṣòro ẹ̀ ò lọ. Ṣùgbọ́n ọjọ́ tó bá Kristi pàdé, tó bá sì wo Kristi bí ìkànnú àwọn tó lù ń jìbìtì, kò ní róore ọ̀fẹ́ o. Ṣùgbọ́n ọjọ́ tó bá Kristi pàdé, ó tún ní ó tẹ̀síwájú pé jẹ́ kí n tún dán arákùnrin yìí wò. Ìyẹn gan ló wá ṣe jù, òun gan ló wá tún wá lu Jésù ní jìbìtì. Òun gan ló ja Jésù lólè. Ó gba àṣẹ lára Jésù láì ṣe pé Jésù fi fún. Ṣùgbọ́n nítorí pé ó ní ìtẹ̀síwájú, Jésù dáríjì, ó sì ṣàánú fún, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì dá. Lásìkò yìí, wò ó, sow seed yìí nìkan lásán, ó lè mú gbèsè ayé ẹ̀ transform to better. Ó lè ti bẹ̀rẹ̀ ojú rere Ọlọ́run àti tènìyàn tó máa dìde gidi.
Tó máa kú lójú kan. Now, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó gba gbogbogbò. Ó lè pè mí sórí àwọn nọ́mbà yìí: 07036038757, 07036038757 àti 091. WhatsApp nọ́mbà mi nìyẹn, 09135642057 3 09135642057. So nọ́mbà un yẹn, tó bá ti pé àwọn nọ́mbà yẹn, màá gbé. Olóòtú, àwọn nǹkan tí ẹ béèrè yẹn.
Ta ni, kí ni wòlíì?
Kí ni wòlíì?
Ọlọ́run wòlíì.
Ọlọ́run wòlíì.
Àti kí ni ìyàtọ̀ wà nínú Ọlọ́run wòlíì àti Ọlọ́run?
Mi ì ríru Ọlọ́run rí. Ọlọ́run kan ló wà. Bàbá, Ọlọ́run kan ló tọ́ ká sìn, ká sì fẹ́ràn rẹ̀ láfẹ̀ẹ́ tán. A kò gbọ́dọ̀ bọ òrìṣà nítorí ohun asán ni. Ká rántí pé a ti rí ìgbàlà, ó tọ́ ká pòfin mọ́ bí Ọlọ́run ti ń sọ fún wa o, bí Ọlọ́run ti ń sọ fún wa. Ọlọ́run Allah, òun náà ni Ọlọ́run God, òun náà ni Ọlọ́run àwọn wòlíì. Ọlọ́run Allah, Ọlọ́run God, òun ni Ọlọ́run kan ṣoṣo tó ga jù. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, the greatest one. Nǹkan tó ń ṣe pé Ọlọ́run àwọn wòlíì ni pé Ọlọ́run àwọn wòlíì kì í disappoint. Bàbá, tọ́rọ̀ bá kọ ilẹ̀, tí ẹrù kọ òkè, ó níbi à ń gbé sí. Ibi à ń gbé sí yẹn, òun náà ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun ló ní iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ti kúrò lọ́wọ́ èèyàn, iṣẹ́ yẹn ti dọ́wọ́ Ọlọ́run àwọn wòlíì. Tẹ́ ẹ bá wo àwọn wòlíì Báálì nínú ìṣe àwọn ọba, ẹ rí pé wòlíì Báálì ni wọ́n. Wọ́n ń ṣe pé Ọlọ́run kọ́nà yàn láàyò. Wọ́n kírètì Ọlọ́run míì pẹ̀lú igi, wọ́n dẹ̀ sọ lórúkọ igi yẹn dẹ̀ ní nínú ẹ̀ náà ti fi dáná tán, díkàrà tó jóná tán. So ó possible gan yìí tí wọ́n fi mọ ère kó dẹ̀ ju apá rẹ̀ bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni ò rọ́ Ọlọ́run rí. Bàbá, tó bá ti ẹ̀rọ Ọlọ́run rí, tọ́lọ́run bá fi rẹ̀ hàn ní ọ̀nà tó lágbára tó jẹ́ ìyanu, síbẹ̀síbẹ̀ o ò lè fọ orí Ọlọ́run jóná, o ò lè fapá Ọlọ́run jóná. Ẹ wo àpótí ẹ̀rí pẹ̀lú Dágónì, òrìṣà àwọn Filistini tọmọ gàgàràgàgà, ìmí aṣorí ajá sí, ìmí aṣorí ológbò, ìmí aṣorí ẹran, ìmí orí èèyàn. Ṣùgbọ́n àpótí ẹ̀rí lásán, ó wó òrìṣà yìí palẹ̀, ó kan lórí, ó kan lápá, ó kan lẹ́sẹ̀ tí kò lè dìde mọ́, tí gbogbo Filistini tó wà nínú ìyọnu. Ẹ̀rí ìyẹn ni Ọlọ́run àwọn wòlíì. Àwọn Ọlọ́run kan, Èlíjà ní pé ẹ pè é, ẹ pè é. Wọ́n pè é láti àárọ̀ títí di àṣálẹ́. Èlíjà ń wò wọn. Ńgbà tán rí pé Ọlọ́run wọn máa nídìí ẹ̀jẹ̀, wọn lè sojú ìṣáájú kan mú èèyàn ní gbangba kan pa. Kí lẹ́mọ̀ tán ṣe? Wọ́n dẹ̀ ń fi ọ̀bẹ yára wọn láti ṣe wèrè, tó dẹ̀ ń yára wọn, tẹ́jẹ̀ dẹ̀ ń jáde. Bẹ́jẹ̀ yìí ṣe ń jáde sà, bí ẹ̀jẹ̀ yẹn ṣe ń jáde sà, bí ẹ̀jẹ̀ yẹn ṣe ń jáde sà, iná ò yọ. Ṣùgbọ́n nígbà tó kan ti wòlíì Ọlọ́run, wòlíì ayé wà. Ẹ rí pé ní lọ́sẹ̀ tó kọjá, mo sọ̀rọ̀ nípa wòlíì ayé, mo sọ̀rọ̀ nípa wòlíì orílẹ̀-èdè. Wòlíì orílẹ̀-èdè kì í pé méjì ńlù lórílẹ̀-èdè kan, ìkan máa lọ kíkan tó dé. Oníkálukú lè máa pèrè ń wòlíì, Ọlọ́run ló mọ bó ṣe máa ń ṣe. Ìkànṣo ló máa ń wà lórílẹ̀-èdè ìyẹn, wòlíì orílẹ̀-èdè nìyẹn. Bẹ́ẹ̀ tí wòlíì àgbègbè wà, àwọn olùṣàgùtàn nìyẹn. Kò yẹ yín sà? Ní ìtí wa ń sọ yìí, ẹni tó bá lè fi ọwọ́ sọ̀yà Ọlọ́run, tọ́lọ́run ń dá lóhùn, tó ń sọ pé "In the name of Jesus", Mo fẹ́ kí nǹkan báyìí ṣe, tó dẹ̀ ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, tàbí tó ní àsọtẹ́lẹ̀ pé báyìí ni yóò rí láàárọ̀ ọ̀la, as at this time of tomorrow the scarcity will turn to surplus, tó dẹ̀ pé kò sí nǹkan tó máa yí padà, tẹ́ pé bẹ́ẹ̀ náà lórí. Ìyẹn náà ń pè ní wòlíì, ẹni àsáwábá tó ń forúkọ Ọlọ́run jagun. Ìyẹn là ń pè láwọn wòlíì. Wo Ọlọ́run fúnra rẹ̀ wá ní Ọlọ́run tí kì í dojú tì ní. Tó bá jẹ́ wòlíì ni ẹ, Ọlọ́run ẹ ò ní dojú tì ẹ. No matter how, no matter what you are passing through, God will change the situation overnight. You will from grass to grace. Whether o gbàdúrà fún yàn àbí pé fúnra rẹ, Ọlọ́run á ṣe. Wọ́n lè ti ṣe oríṣiríṣi sí ẹ o, kán ti sọ̀rọ̀ òdì sí ẹ, kán ti tutọ́ sí ẹ lára, kán ti ṣe gbogbo nǹkan bẹ̀tì. Yẹn kọ́ la fẹ́ lò. Ní ta fẹ́ lò ní ìgbàgbọ́ wọ gangan nínú Ọlọ́run ẹ. Ẹ rí so Ọlọ́run yàn. Ẹ wo ti ní ti Dáfídì, nígbà tí Dáfídì tán gba ìkólọ ẹ lọ, ó ní kó bá òun béèrè lọ́wọ́ Ọlọ́run tóun máa gbà, Ọlọ́run ló máa gbà padà. Wọ́n fẹ́ sọ lókùúta pa, ṣùgbọ́n ó gbẹ́kẹ̀lé Ọlọ́run rẹ̀, ó lé wọn, ó bá wọn, ó gba gbogbo ẹ̀tọ́ ẹ̀ padà, ó gba gbogbo ẹ̀ padà. Tí nígbà tó tún máa gbà á, ó tún gba ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ń kó kiri, ó tún gbà á mọ́ tiẹ̀. Bí Ọlọ́run àwọn wòlíì ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Ọlọ́run àwọn wòlíì ló máa ń jí òkú dìde, wípé rámẹ́rẹ́dá dìde, ẹ̀mí ààyè kó padà sínú ẹ̀, kó dìde kúrò nílẹ̀. Ọlọ́run àwọn wòlíì nìyẹn. Ẹ̀rí Ọlọ́run àwọn wòlíì ló máa ń sọ àsọtẹ́lẹ̀ pé wò ó, kó tó tó gbà báyìí, nǹkan báyìí á ṣẹlẹ̀ sí ẹ. Now, kò sí irọ́ nínú Ọlọ́run àwọn wòlíì. Tó bá ti fi búra, nǹkan tó bá ní ó máa ṣe, ó máa ṣe. Lọ́rọ̀ alájà tí mò ń sọ fún yín pé mo gbàdúrà fún, tí mo ní ó máa ta lé yẹn ní 21 days ní tó ti ta mọ́sù ló rà fún mi, kò rírú ẹ̀ rí. Ọ̀rọ̀ Ọlọ́run tún wá sọ pé tó bá máa ta lé yẹn sà, ó ti níye kan tán pè tẹ́lẹ̀, ó ti níye tán wá pè, bí pé kọ́ pélé ní 16 million, kan wá ná ilé yẹn sí 7 million, kó wá ní kọ́kọ́ wá because ó ti sú, ó dẹ̀ nídìí owó. Kí lẹ mọ̀ nígbà tó Ọlọ́run máa gbàdúrà, iye tí wọ́n ti pè é níbẹ̀rẹ̀, iye yẹn náà san owó yẹn. Ó jẹ́ ìyàlẹ́nu fún woman yẹn. Wọnú ọ́fíìsì mi, ó sùn mọ́ mi lẹ́sẹ̀ báyìí. Ọlọ́lá èèyàn gidi dẹ̀ ni. Mo ní, "Alájà, kí ló dé? Kí ló dé?" Níjọ́ yẹn ó láti prepare oúnjẹ. Èmi ò dẹ̀ ń jẹun téèyàn máa ń gbọ́n, èmi fúnra mi máa ń gbọ́n oúnjẹ. Even ìyàwó mi gan tó gbọ́n mi, èmi mi ní jẹ́ àfi tí n bá gbọ́n fúnra mi, torí ẹ̀mí Ọlọ́run máa bá mi sọ̀rọ̀ 24/7 ni. So mo ní, "Alájà, nǹkan tẹ́ gbé wá yé mi ò lè jẹ́, mi ò lè jẹ́." Ọlọ́run sọ pé oúnjẹ ayọ̀ lélẹ́yìí tán gbé wá fún ẹ, ìjẹ́ ni sà. Lọ́jọ́ yẹn sà, mo nídìí ₦50,000 péré tí mò ń pèèyàn pé ọ̀rẹ́ mi, bá mi send 50,000. Ẹni yẹn ò tí ì ṣe 50,000 yẹn. Ọ̀rẹ́ mi kan ta mọ́tò nìbàdàn, kò tí ì ṣe 50,000 yẹn sí àkáǹtì mi tí alájà yẹn fi dé sà. Alájà yẹn fún mi ₦5 million cash. Ó ní òun ò ríru Ọlọ́run rí rí. Ó ní tí Ọlọ́run mi bá lè sọ pé òun máa fún un 21 days, tóun ò sá, tó fún un ní 11 days, tóun ò sá, tó fún un ní 7 days, tó dẹ̀ wá make sure pé wọ́n ra ilé yẹn ní àárín 5 days nínú 7 days, tó tún wá jẹ́ pé wọ́n tún double owó ilé yẹn, irú Ọlọ́run yìí ó tó sìn, wòlíì ẹ̀ gan ó tó ṣoore fún sá. Mo gba, ó fún mi lódìdí mọ́tò, ra mọ́sù fún mi o. Ẹ̀rí tínú ẹ̀ dùn tó yin Ọlọ́run, sùúrù ìlera làájà yẹn wà, tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan. So kí lọ́lọ́run ò lè ṣe? Irú Ọlọ́run nìyẹn, Ọlọ́run tó ṣe gbangba, tó ṣe búra lọ́sọ̀, Ọlọ́run tó lè wòyàn sàn, Ọlọ́run tó yí lè gbàyàn là, Ọlọ́run tó múyàn lára dá, Ọlọ́run tó máa ń ṣiṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu, Ọlọ́run tó máa ń múyàn kúrò nínú ìṣẹ́, nínú òṣì, nínú ìyà, nínú wàhálà, ọba tó máa ń múyàn kúrò nínú túbú, nínú ẹ̀wọ̀n, ọba tó máa ń múyàn kúrò nínú àìní, Ọlọ́run tó lè ṣe ogun lọ́gán, Ọlọ́run tó gbangba sùn lọ́yẹ́, Ọlọ́run téèyàn ń pè tó dẹ̀ ń dáhùn, òun ni Ọlọ́run àwọn wòlíì. Ojú bẹ́ẹ̀ lọ sà. Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀. Mo fi àsìkò yìí gbàdúrà, ìwọ tó bá fẹ́ ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, Mo máa súre fún ẹ nísìn ní orúkọ Jésù.
Ẹ bá súre fáwọn èèyàn.
Bí mo ti ń súre tó ń wo kinní yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa transfer owó tó máa fi dá sí ọ̀rọ̀ wòlíì, ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ tó ń gbé fún mi fún ọ̀sẹ̀ 7 yẹn. Dá sí, kó wá pè mí kí n súre fún ẹ. Dá sí, kó feel ẹ, kó bẹ̀rù Ọlọ́run, kó wá òbọ̀ Ọlọ́run ṣe máa jẹ́rìí agbára ẹ̀ nínú ayé ẹ. Nọ́mbà yẹn ní 3116216778, First Bank, Michael wà ní orúkọ tó máa rí. Ìyanu ni Ọlọ́run.
Tó bá ti ṣetán, kó pè mí.
Ẹ bá pe fóònù nọ́mbà yín.
Ìyanu á ṣẹlẹ̀. 07036038757 àti 091, WhatsApp number mi nìyẹn, 35642057. Lórúkọ Jésù ni mo gbàdúrà, máa lè rú àlè sọ̀rọ̀ máa yá ẹ̀ríkà ìdìbòlà síndàrà màkàtàbúlì kìsàhìlìyàrá rárẹ̀ mahala mọ̀nàtàìrìrìrì bàrà dẹ́kẹ̀rẹ́ bàdà elisa táìlì dàhìlìyà. Olúwa o, màríkìtànkù àkàbúlì sítàhìlìyà, gbogbo ẹ ojú tó rí mi lónìí kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ ohun ayọ̀ kan. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. Máa pè, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Jésù Olúwa wa.
Jésù lolúwa, Jésù lolúwa. Ìwọ náà ti gbọ́ Ọlọ́run àwọn wòlíì, Ọlọ́run tí kìí parọ́, Ọlọ́run tí ń bẹ, Ọlọ́run tí ò ní kú láéláé, Ọlọ́run tó ń gbàdúrà. Ìwọ náà tètè pé nọ́mbà tó ń wò lórí amóhùnmáwòrán ẹ̀ kí ìwọ náà lè rí àánú Ọlọ́run gbà nípasẹ̀ wòlíì rẹ̀. A tún lọ lẹ́nìí lágbára Ọlọ́run, àtún wá lọ́jọ́ láti wá bá bàbá wa Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó, kí wọ́n tún bá wa la àwọn èèyàn lọ́yẹ̀ nípa bí a sì lè lo ìgbésí ayé. Ìwọ náà tètè pé nọ́mbà tán tó ń wò yìí, nọ́mbà ayọ̀ rẹ̀ rèé. Ọdún tí ń lọ sópin, oòrùn tó wà ní ìta yìí ó tásọ gbẹ.
In the name of
Ìwọ náà lè kọ́lé, lè ra mọ́tò tó bá ti nígbàgbọ́, tó o sì pé wòlíì lékèé, tó o nígbàgbọ́ nu wòlíì. Nọ́mbà ayọ̀ tiẹ̀ náà nìyẹn. Àtúntò náà àtún padà wá lọ́jọ́ míì. Ẹ̀yin ò ní kú, àánú ò ní kú o. Káfíńrè pàdé, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.